Subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Yá, ẹ kú dédé àkókò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Face TV Africa. Ṣe rí ọ̀rọ̀ Lizzy Anjorin, mo tún fẹ́ ká tún jọ yànnàná ẹ̀. Ìdí tí mo sọ bẹ́ẹ̀ ni wípé nǹkan tó ṣẹlẹ̀ sí Lizzy Anjorin yìí, ó dàbí pé àwọn ọkùnrin lè kẹ́kọ̀ọ́, then ó lè kó àwọn ọkùnrin míì yọ nínú ewu. Reason tí mo ṣe padà wá lórí ọ̀rọ̀ Lizzy Anjorin nìyẹn, torí mo jókòó, mo rò, mo rò pé now nǹkan tó ṣẹlẹ̀ sí Lizzy Anjorin yìí sìn, set up ni, so clear. Àwọn tó jẹ́ pé àwọn ní queen mother, as a queen mother tó believe pé àwọn ní power lọ́wọ́ now, àwọn kan náà ló support wọn. Ṣé ẹ rí àwọn obìnrin tẹ rí nínú àwọn fídíò tẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi, àwọn fídíò tí sì yẹn ti ṣẹlẹ̀, ìwọ tó bá jẹ́ ọkọ wọn, gbà pé o ò rí ìyàwó fẹ́. Fídíò tẹ́ ń wò lọ́kàn lẹ́gbẹ̀ẹ́ mi, I'm very certainly sure majority wọn lè má ní ọkọ ńlẹ̀, but ìwọ tó bá mọ̀ wípé tó ń gbọ́ ọkọ̀ tí mò ń sọ yìí, tó jẹ́ ọkọ kan nínú àwọn obìnrin tó wà nínú ibẹ̀ tó ń accuse Lizzy Anjorin pé ó jalè yẹn, ṣé o rí ìyàwó ẹ, òun lè ó lè ṣekú pa ọ̀tá ẹ̀ tó bá yá. I'm telling you the facts, because ẹ wo irú Lizzy Anjorin yẹn, ó lówó ẹ̀ lọ́wọ́, ó wà okay, celebrity ni, ó kọ́lé mọ́lé, ó lo mọ́tò millions of naira. Owó èèyàn wá wà bẹ́ẹ̀ yẹn, ó tún wá hustle. Ẹ wo bó ṣe múra lọ sọ́jà, kẹ́ lè mọ̀ wípé ó máa hustle láti make owó ni. Kò ń ṣe àwọn tó jẹ́ wípé wọ́n ń dúró ti ọkùnrin láti make sure bí akọkùnrin fún àwọn àbí àwọn ọkùnrin nìkan ló lè ṣe é. Now èèyàn wá ṣorú nǹkan bẹ́ẹ̀ yẹn, tó jẹ́ obìnrin ẹgbẹ́ ẹ, tó jẹ́ hustle bẹ́ẹ̀ yẹn, ẹ jẹ́ accuse ẹ̀ tó rí wípé ẹ nífẹ̀ẹ́ ẹnìkan ju ẹnìkan lọ. Ẹ jẹ́ ká jọ gbé làákàyè lékìní. Tí ìyàwó ẹ̀ bá fi lè wà ní fídíò yẹn, àbí ìyàwó ẹ̀ jẹ́ fans queen lady àbí queen mother tó ń pè é, ah, ó tí ì rí ìyàwó fẹ́ o. Tẹ bá lọ sí comment queen mother, tẹ lọ́wọ́ wọn tó comment tí wọ́n ń praise queen mother yẹn, I'm telling you the fact, tíyàwó ẹ̀ bá wà ńbẹ̀, àbí tó bá ka comment yẹn, tíyàwó ẹ̀ bá wà ńbẹ̀, take it or leave it, ó tí ì rí ìyàwó fẹ́, torí ìyà gẹ́ ẹni yẹn ló máa ṣekú pa ẹ́, àbí ẹni yẹn ló máa padà kó bá ẹ. Kò sí ká má ṣẹra wa, kò sí kíjà má ṣẹlẹ̀ láàárín ọkùnrin àtọkùnrin, láàárín obìnrin àtobìnrin. Ẹjọ́ ń búra yín ni. Ẹ̀yin lẹ sọ pé ó gbàyàwó, gba ọkọ lọ́kọ. Ayégbáyé ló ti ń gbọ́kọ lọ́kọ, and obìnrin kò, most of obìnrin náà ló ń ṣe é. Ìwọ tó bá sọ wípé ẹ ò gbọ́kọ lọ́kọ rí bọ́ta, ṣebí ọkọ tí wọ́n sọ pé queen mother fẹ́, ṣèbí èèyàn kan ló ń fẹ́ tẹ́tẹ́lẹ̀ kó náà tó gbà á. So what is the problem tó máa wá fà á tẹ máa wá máa tarnish image ara yín, tí àwọn kan jẹ́ wà tó jẹ́ obìnrin tó jẹ́ ń praise orú obìnrin bẹ́ẹ̀? Ìwọ tó bá jẹ́ ọkọ wọn, fídíò tó wà lẹ́gbẹ̀ẹ́ mi mo yín sọ, ìwọ tó bá jẹ́ ọkọ àwọn obìnrin tó wà nínú fídíò tó wà accuse Lizzy Anjorin pé ó jalè, I'm telling you, ò tí ì rí ìyàwó fẹ́. Tí ẹni yẹn, tí àwọn obìnrin tí ó lè bá tó bá fẹ́ ọkọ sílé, tí wọn ò bá ṣekú pa ọkọ, tó bá ṣẹ̀wọ̀n, wọ́n á rán lọ sẹ́wọ̀n. Ẹ wo gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ lọ. Ẹ wo ti Mohbad, for example, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀. Ẹ wo ti Bàbá Ìjẹ̀ṣà, ẹ wo setup tó wáyé. Ẹ wo ti Lizzy Anjorin náà, ẹ wo setup tó wáyé. Wọ́n jẹ́ ń plan everything, ó jẹ́ ń jọra wọn. Ìjà lè ṣẹlẹ̀, ìjà lè wáyé, ó wáyé nìyẹn. Nǹkan tèmi kàn máa sọ ni wípé Lizzy Anjorin, mo tún fẹ́ sọ lẹ́ẹ̀kan sí, this matter is set up, which is very glaring. You have to report this case to police. Kò sí, because firstly, kọ́kọ́ screenshot Gistlover tó kọ́kọ́ sọ pé ó jí gold, kí yẹn kọ́kọ́ wà as evidence separately, just for them to tarnish your image. Now Tonto Dikeh ó ti pronounce pé ọ̀rẹ́ Gistlover lòun. Ó ní ọ̀rẹ́ Gistlover lòun, which is the video. Video wà Tí proof wà pé tó fi sọ pé ọ̀rẹ́ Gistlover lòun. Now, tí ẹ bá rí Gistlover, ẹ mọ ẹni tẹ́lẹ̀ lọ bá nìyẹn, then kó provide ẹ̀ bá tó jẹ́ pé ọ̀rẹ́ ẹ̀. Then tó bá ṣe yẹn tán, attempted murder ní case yẹn, torí nǹkan tí wọ́n accuse ẹ fún yẹn, àwọn èèyàn ní state tá wà ní economic crisis tá wà yìí, wọ́n lè wà frustrate láti fọ́ nǹkan mọ́ lórí kó gbàgbẹ́ kú, wọ́n pa nìyẹn. So Lizzy Anjorin need láti take case yìí up, torí for those people tí wọ́n comment, then you have to write YouTube, Facebook, Instagram, gbogbo àwọn tí wọ́n post kìíní yẹn tó accuse ẹ pé o jalè yẹn lóòótọ́, you have to write YouTube, write Instagram, so that they can block their stuff. This is wrong. Accusation ní kìíní, àwọn kan díẹ̀ ń sọ bíi pé wọ́n wà ń bẹ̀. No, it's wrong. Kò sí nǹkan tó lè ṣẹlẹ̀. Ẹ má jẹ́ ká fi àwọn nǹkan ẹ̀mí, nǹkan tí ẹ mọ̀ pé ó lè ba ọmọ tọmọlàkejì jẹ́, ẹ má jẹ́ ká fi ṣe bẹ́ẹ̀. Náà Bàbá Ìjẹ̀ṣà ṣe nǹkan tó ó ń jẹ ìyà lọ́wọ́ báyìí sìn. Nǹkan tó jẹ́ fẹ́ ṣe fún Bàbá Ìjẹ̀ṣà tó fi ní kí Bàbá Ìjẹ̀ṣà jókòó sílẹ̀ lẹ̀, torí kan tó bá fi lè mú tí wọ́n sọ pé kí Lizzy Anjorin jókòó sílẹ̀, tó fi lè jókòó sílẹ̀ lẹ̀ lásán, kíní yẹn ti mú. Ẹ wo most of the videos yẹn, àwọn kan jẹ́ ń pity ẹ̀ wípé nǹkan tó jẹ́ ṣe yóò dáa o, bí ipò ti accept pé òun jalè lóòótọ́, kẹ́lẹ̀ mọ̀ wípé wọ́n plan gbogbo kíní yẹn ni. Why tẹ ṣe máa go to that level? Torí wípé o fẹ́ tarnish image ara ìwà àti colleague ẹ̀ ń jà, and the thing tó jẹ́ kó ṣe ni pé kò bà reputation ẹnìyẹn jẹ́. This is obvious. Anything táwọn ènìyàn bá gbé bọ́ta tó bá accuse ẹnìkan, tí ẹnìkan bá kọ̀ déédéé lọ jump on it, no problem, ìwọ ló mọ̀, because ó wà obvious pé enemy wọn ló fẹ́ máa tackle. Dẹ̀ mo jẹ́ fẹ́ kó yé gbogbo wa wípé ìwọ tí ó bá jẹ́ ọkùnrin tó wà nípa plan yìí, ìwọ náà máa bímọ obìnrin o. Ìwọ tó bá jẹ́ obìnrin tó mọ̀ nípa nǹkan tó ṣe fún Lizzy Anjorin yìí, ìwọ náà obìnrin ní ẹ́, ó jẹ́ máa bímọ obìnrin. Then ẹ̀yin tẹ́ lágbára, tẹ́ support wọn, both àwọn ọlọ́pàá tó wà behind, politician tó wà behind, ọkùnrin ni yín, ẹ jẹ́ ń rí pé àwọn obìnrin yìí wọ́n bring down àwọn ọkùnrin ẹgbẹ́ yín, ẹ jẹ́ ń support wọn, ẹ jẹ́ ń fún wọn lágbára, torí police station tí wọ́n ń lọ tó fi ń harass àwọn èèyàn, àwọn ọkùnrin náà ló wà ń bẹ̀. Nǹkan tẹ máa jẹ tó jẹ́ kẹ́ gbọ́n tẹ̀jẹ̀ tí wọ́n jẹ tẹ̀jẹ̀ ń rí pé evidence wà pọ̀ wọn ènìyàn wọ́n wá pa wọ́n parọ́ ni, but torí kàn tẹ fẹ́ jẹ lára wọn, ẹ fẹ́ bá wọn sòótọ́ ọ̀rọ̀, ẹ jẹ́ fẹ́ yarí pé ẹ lè ṣe. So Sanwó-Olú need láti come up again lórí case yìí. Ẹ mú máa tún sọ, Sanwó-Olú need láti sọ̀rọ̀ lórí case yìí, because nǹkan tó ń ṣe lọ yìí, ẹ kàn lè rò wípé Lizzy Anjorin kò ní ṣe anything, fine, ó lè má ṣe nǹkan, but ẹ má jẹ́ kí n tàn yín, ẹlòmíì ó lè má gbà mọ́ra kóun náà fẹ́ pé àwọn náà fẹ́ ṣe tòun padà. Tí kà bá ti ń tọ ìkà, á di nǹkan tó máa escalate. They have to stop this thing, state government. Ẹ torí ìtọ́ ìmọ̀ jẹ́ ọ̀dì Lizzy Anjorin kó jọ kó lọ report case in police station. Kò sẹ́ni tí mo ti ṣe transfer rẹ̀ dáadáa tí kò lọ, tó yẹ pé 3 days, 4 days later àbí oṣù kan, ẹni ẹ padà rí mo jẹ́ padà admit pé àkíní yóò wọlé, báwo lẹ́yìn ṣe bá mo jẹ mi ò mọ, ẹ jẹ́ kí n wò. Mo jẹ́ lọ sí bank, mo lọ, mo ṣe ń fẹ́ ká tó mo jẹ́ tún send owó padà sí padà sí. So kí ni nǹkan tó fẹ́ wáyé débi pé o lè ní ẹ tí wọ́n wá kérò lé lórí? And this is obvious pé àwọn kan wà behind it, torí on their Instagram they are posting so many things about that thing, posting ₦19,000 giveaway, posting all this, posting that. This is senseless, because you believe you are capable to do anything in the country. And now it's obvious pé tí agbára bá dí ọwọ́ àwọn eléyìí, wọ́n á ṣì lò. Agbára ò tí ì dán wọn. Wọ́n ń bú Bọ́lá Ahmed Tinubu o, wọ́n ń bú àwọn tí wọ́n dé kò mú pé ẹ ṣẹ́yìn nìkan ni. Now, ṣé wọ́n nìkan ni nísìnyí? Tí Bàbá Ìjẹ̀ṣà, you are behind it. Tí Ṣẹ́gun Ṣeun Ẹ̀gbẹ̀gbẹ́, it's possible tó yẹ pé wọn náà ló wà behind it. Mohbad, you are behind it.
Tí Lizzy Anjorin, you are behind this suspect as a suspect. Ṣé ìwọ nìkan ni? Tí ẹ̀yin alágbára yìí bá jẹ́ sọ wípé ẹ wà behind àwọn ẹni láti máa ba nǹkan jẹ́, ṣẹ̀mẹ̀ kó máa escalate tó bá yá, àwọn kan ò ní gbà mọ́. Àwa di pé àwọn kan ń protest, wọ́n yarí fún yín. Àwa dìgbà iṣẹ́ máa wá bọ̀ tẹ̀ máa ṣojú ayé bíi pé ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Now you are seeing what is happening now, you cannot take action. Tí ẹni tó ṣe kíní fún Lizzy Anjorin sí tó bá dùn tó pè ní àbíkẹ́, àwọn kan wà tó yẹ pé agbọ̀rọ̀ dùn ni wọ́n. They will just, wọ́n máa kọ̀ take action lọ́wọ́ ara wọn tí wọn ò jẹ́ ní, tí kò jẹ́ kàn wọ́n, tí wọn ò jẹ́ mọ́ Lizzy Anjorin rí, tọ́jà máa trip fọkọ̀ ẹni tó yẹ kó trip fọkọ̀ bẹ̀. Tí nǹkan báyìí bá wáyé, celebrity méjì ni ẹni láti jọ jókòó láti wò pé kí ni nǹkan ta lè ṣe sí kíní. So to me, I want Lizzy Anjorin report this case to police station, get these people arrested, especially ẹni tó accuse ẹ, get her arrested. Jẹ́ ká mọ nǹkan tó ṣẹlẹ̀ gangan. Tó bá jẹ́ pé fake transaction ni, báńkì máa clear now, and which is not possible. Ṣé yàn tó ń fún yàn ní 1 million, tó ń fún yàn 2 million, tó ń fún yàn ₦5 million ló máa wá dípò ọ̀rọ̀ 90,000 ni kò ní lè ṣe transfer ẹ̀? And for Gistlover láti kọ́kọ́ carry rumour pé ó jí gold ni, they have to find the person tó ní Gistlover yẹn. Àwọn PRO àbí kí lórúkọ ẹ̀, police tó ń sọ pé wọ́n ń gbọ́, wọ́n mọ̀ wọn kan bí i kíní. Èèyàn tó sọ pé òun mọ Gistlover tó jẹ́ ọ̀rẹ́ òun, ó wà, ẹ lọ bá. Kí ni ẹ̀ ń dúró ṣe? Èèyàn tó lóun mọ Gistlover, tó lóun mọ Gistlover, ó wà online. Kí lẹ wá du, kí lẹ ń dúró ṣe? Tó yẹ pé àwọn kan lẹ́kọ̀ọ́ lọ kó tẹ̀lé àwọn ní Gistlover, and meanwhile èèyàn kan announce pé ọ̀rẹ́ òun ni Gistlover, ẹ ẹ̀ dẹ̀ take action kankan. So I don't want to say much about it. Kí n fẹ́ repeat ẹ̀ lẹ́ẹ̀kan sí. Ìwọ tó bá jẹ́ ọkọ àwọn obìnrin tó wà nínú fídíò tó ń wò lẹ́gbẹ̀ẹ́ mi, tó bá jẹ́, tó bá wà ń bẹ̀, o ò tí ì ríyàwó fẹ́ o. Ìwọ tíyàwó ẹ̀ bá ń comment, tó bá ń praise Queen Mother, tó ń praise ẹ̀ lójú ẹ̀, o ò tí ì ríyàwó fẹ́ o. Toríjọ́ kan òun náà, nǹkan tí Queen Mother ń ṣe fáwọn ọkùnrin, òun náà ṣe fún ẹ. Àní rí jù báyìí lọ. Orúkọ mi yí padà, Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì. Ó dìgbà kan náà.
Subscribe ẹ.
Face TV wòsùwòbí.